Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ìyá ẹ ní HIV, ibi tí ìyá ẹ ṣe olórí burúkú dé. A lot of people did not know. Charger, I need one more charger. Wá fún mi ní kinní ìkára máa ṣe business wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìyá ẹ ní HIV o. Àwọn tó dẹ̀ ń rajà lọ́wọ́ ẹ̀ wọ́n mọ̀ pé ìyá ẹ ní HIV o. Ìyẹn làwa mọ̀ bóyá àwọn ní HIV àbó òní, a lè sọ. Allegedly náà ní ìyá ẹ ní HIV o. Allegedly, àmọ́ bóyá tó tọ́ ní ìyá ẹ ní HIV, allegedly ni. Jẹ́ àgbádùn ẹ̀sìn, jẹ́ àgbádùn ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò like online drama. Torí mi lè jẹ́ kẹ́ wá sọ mí di wèrè. Mi ò lè jẹ́ kẹ́ wá sọ mí di olórí burúkú bíi yèyé mẹ́ṣọ́ yín. Tẹ́gbẹ́tẹ́ níbọ̀dì bá ti kọ́ fún mi, màá máa kọ́ màá lẹ́yìn eléyìí mi tí wá ní ṣe fídíò kankan.
Ok, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé. Ẹ jẹ́ abẹ́rẹ́ ẹ gbálẹ̀ ẹ kọ̀ọ̀kan. Mo fẹ́ràn ẹ̀. Okay, you send it to my DM, Moshe. Ẹ bá mi wo DM mi, wọ́n náà bá mi send picture kan síbẹ̀. Na here you will pass. Ẹ bá mi wo DM, wọ́n náà send the pictures. You are the only one who knows how to handle bullying and blackmailing people on Facebook. Even 7 days. Nkechi, ẹ download ẹ, ẹ download ẹ, pirate ẹ dànù, ẹ download ẹ kẹ́ sọ sí WhatsApp. Ẹ download ẹ kẹ́ sọ sí WhatsApp. Any one of them tẹ́ bá ti pọ́n involve nínú blackmailing. But we need to release this clothes and repack am. Oya, ẹ jẹ́ ká repack kìíní. I like the girl. Ebe mi mò ń gbèjẹ ní last year. Ebe mi mò ń gbèjẹ ní last year. Orí ẹ pé wàá gbádùn mi, ìyá ẹ máa gbádùn mi. Àṣàbí fúnra ẹ ní cancer allegedly o, kó bàtà ẹ kúrò mẹ́rin kó síbẹ̀. Ẹ̀bọ̀ yẹ́ ẹ ní HIV allegedly o, wọ́n ní yẹ́ ẹ ní HIV. Wọ́n dẹ̀ lóhùn náà ní allegedly, mi ò mọ̀ wọn ò mọ̀. Fíìmù tó fẹ́ gbé jáde tó ti torí ẹ̀ wá fún wẹ́jọ tó bá jáde, ṣé kò sẹ́ni tó ń bá wa download fíìmù kẹjù sí WhatsApp ni? Ẹ já review ẹ̀ náà. Àwọn náà ṣàwà fún business wa. Ó yá, ẹ yọ àwọn aṣọ yẹn, ẹ ka ní àwọn size yẹn, size nylon yẹn, ẹ gbé wá. This is, we don't have choice. Ìyábọ̀ Òjó, tá a bá múra sí Ìyábọ̀ Òjó, ṣé ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀ báyìí? Ṣé I said it on our last show, àbí? Gist were we post Nkechi on her page, she don dey use style drag her be that. Oh. Àṣàbí, o máa gbádùn. Àṣàbí simple, o máa gbádùn mi, o máa gbádùn mi. Anyone tẹ́ bá ti rí pé wọ́n drag àwọn èèyàn torí pé wọ́n release film, ẹ pirate film wọn, ẹ pirate film wọn. Anybody tẹ́ bá rí pé ó involve story màmá ẹ dirty now. Tí n bá bẹ̀rẹ̀ sí ní gbé fọ́tò yẹ wá, Àṣàbí simple, wàhálà ó dẹ̀ máa love ẹ o. Nkechi, how market? Ṣé o gbádùn iṣẹ́ yẹn? A máa continue iṣẹ́ títí ẹ. It is not about they can't stay on their lane. It is issue of they have done it to so many people, to buy many people. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ti bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n máa ń gang fight. They team up against one person and they've done it to buy a lot of innocent people, allegedly. But with the look of things, it is not about they can't stay on their lane. It is not about they can't stay on their lane. You can encroach other people's lane, but going as far as attacking people because you want to release a movie.
Ó máa gbádùn mi. Ó ní orúkọ ẹ máa bàjẹ́ débi pé ò ní lè release movie mọ́. End ẹ lélẹ̀ Àṣàbí simple. Just like Nkechi Blessing. Nkechi Blessing kó tó lọ dá sọ̀rọ̀ lọ́rọ̀ àrò dáadáa. Ẹ rí show Nkechi Blessing tá a fẹ́ ṣe lálẹ́, ẹ dẹ̀ máa gbádùn ẹ, ó máa dùn gan. Ràkúnmí, ṣé ràkúnmí onígbáná? Ràkúnmí onígbáná máa ń sá sábẹ́ comment kiri ni. Ẹ rí bó ṣe máa operate ni. Òun máa ń sá sábẹ́ comment kiri ni. I just want the Yoruba society, Yoruba community to know that the Yoruba settings in Nollywood, they have a lot of bloods in their hand. Àwọn tó ń ṣe fracas ni, òkè ṣe àwọn tí ò ṣe fracas. They have a lot of, ṣé Folúkẹ́ Dáramọ́lá ló máa lọ attack èèyàn? Have you ever seen Folúkẹ́ Dáramọ́lá attacking people because she wants to release movie? Go and check it out. We don't talk oh, me and FK Yabukun, we don't talk oh. Don't even know much about her. But when I joined the film industry, I saw a lot of good things she did. But part of the good things. Ìyá gidi tó máa, kò sí ìyá gidi kan tó máa jẹ́ kó ọmọ òun end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Kò tí ì sí ìyá kan tó lálùbáríkà tó máa jẹ́ kí ọmọ òun kó end up sọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Kò tí ì sí. Kò tí ì sí. Ìwọ náà wo picture màmá ẹ̀. Ṣé ìyá ẹ̀ ṣorí burúkú àbí òṣorí burúkú? Wo bí ọkùn ọ̀yá ẹ̀, ẹ wo bí orí ìyá yẹn. Máa bọ̀ city whatever jọ máa wá wò láti bí irun orí ìyá ẹ̀, wá rí pé ìyá ẹ̀ ṣorí burúkú o. Àṣàbí simple. Ìwọ náà wò ìyá ẹ̀ ní 2025, orun tó wà lórí ìyá ẹ̀ o. Ibo ni ìyá ẹ̀ ti jí okùn báàgì tó so mọ́rùn rẹpẹtẹ tó tó yìí? Ìwọ náà wo mú ìyá ẹ̀. Ṣé ẹni tó bá ti rí orí ìyá ẹ̀ yìí, wàláì, alágbàákò lórí burúkú ni ìyá ẹ̀. Bọ̀ ṣé ò tí kàn ẹ́? Ṣé ò tí kàn ẹ́? Ìyá tó bí ìyá ẹ̀ máa gbé wá bí. Ìyá tó bí ìyá ẹ̀ máa gbé wá. Mo ní fọ́tò ìyá tó bí ìyá ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin náà ẹ̀ wò. Ẹ jọ, ìyá ẹ̀ yọ lórí burúkú àbí orí ìyá ò burúkú? Ẹ wò. Ẹ wò mú, ṣé mú èèyàn gidi ń rí báyìí? Ẹ wá dúró, ẹ̀yin náà ẹ wò. Kéèyàn lọ kókun báàgì okùn ajá, ẹ wò. Ẹ wò lórí, ẹ wo orun tó lò ní 2025. Ẹ wo orí ìyá ẹ̀. Ẹ wo mú bí bọ́rìsì kẹ̀kẹ́, ẹ wo lórí burúkú ìyá ẹ̀. Wọ́n dẹ̀ ní ìyá yẹn lé HIV allegedly o, ẹ wò. Má wọ, ó dẹ̀ máa like show mi o. Ó máa gbádùn gbogbo show mi o. Ah ah. Báwo lórí burúkú ṣe wá so kókó mọ́rùn yẹ báyìí? Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo ọrùn yẹ. Ẹ wo aṣọ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn yẹ wò. Àsùnwọ̀n nígbà mi wọ́n náà. Kí ló dé tí yẹ ẹ ṣe fi àwọn customer ìyá Ìyábọ̀ rèé? Ìyá tiẹ̀ tún ya wèrè mọ́ HIV tó wà lára ẹ̀ allegedly.
Good day, everyone. Quick one. Mo kàn fẹ́ sáré address ọ̀rọ̀ tí ó ń lọ nípa voice note mi gbé. Mo wọ́ page èèyàn kan, mo sọ̀rọ̀, ó post ẹ̀, ó tún ṣe fídíò, ó lẹ́fọ́ntì, ó gbé picture sórí. Fine, mo mọ̀ pé àwọn kan máa sọ wípé kò yẹ kí n dá lóhùn, but mo fẹ́ dá lóhùn torí pé kò kí ń ṣèmi gangan ni mo wà involved, and it's not only me, it's about a brand I'm influencing for. So torí pé wà àtẹ̀yàn jọ ń tajà kan náà, ó wá fẹ́ bá ẹni yẹn jà, ó wá fẹ́ fi èmi bring ẹni yẹn down. Who does that? Ẹ yé ṣe bí pé jẹ́yàn gidi, ẹ kì í ṣèyàn gidi, because I don't know you. So why tó ṣe máa fẹ́ fi mí bring down èèyàn tó ń lò mí fún brand ẹ̀? Why tó ṣe máa mi ìmọ̀ tí mi fẹ́ explain? So kẹ́ni ẹ wá wò ó pé Àṣàbí ti ń tarnish image brand òun, kó wá lóun ò fún mi níṣẹ́ mọ́, ṣé kí wọ́n máa tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ ni? Ṣé kí wọ́n máa tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ ni? Because wọ́n máa sọ nípa ẹni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn, ó fẹ́ pa ẹni yẹn ni. Jọ àǹtí tó wà ní UK tí ò wà òkè, kí ni mo ṣe fún ẹ tó fi ń fi kú wá mi kiri? Because o ò fẹ́ kí n rí jẹ. Kí ni brand oní brand ṣe fún ẹ? Ṣó lè mú evidence wá? Because màá fi caption ẹ tó wọ́kọ́ kọ, màá fi sí orí fídíò yìí. Ó wá sọ pé in as much as òun mind business ẹ, ṣé mo mọ̀ ẹ́ rí? So tó bá fẹ́ báyàn jà, why tó fi máa include orúkọ mi àti live mi? Ó wá sọ ní pé ẹ ò tag mi, àdàbí tó bá ń ṣe mí nìkan ló ń bá wí lókun. Tó bá jẹ́ pé mi ló ń bá wí, tó bá fojú ọwọ́ ṣiṣẹ́, ó máa fẹ̀yìn ọwọ́ dànù ni.
Kí ni problem yín? Mo kì í fẹ́ address issue online torí mi ò owe anybody ní explanation. Béèrè gbogbo àwọn èèyàn tó ti ń dárúkọ mi látijọ́ yìí, mo ò dá wọn lóhùn, but I'm doing this because a brand is evolved. Ó wá ní ṣé product wọn ò ṣiṣẹ́ ni? What did you expect? So you expect me to lock him down tó ṣe ṣe fún ara ilé tiẹ̀, tó ṣe tú ọkọ ẹ mọ́lẹ̀, kémi náà so mọ́lẹ̀, àbí? Èmi ò ń lo kayamata. Mo bímọ ọkùnrin, mo lọ labour room. Yorùbá pé gan o. Yorùbá tó sọ ní pé àgbà ò kọ́gbọ́n, wọ́n mọ nǹkan tó ń sọ, torí bó jọjọ́ kan wá fi jù mí lọ, bó ò ní làákàyè, bóyá o jẹ́ ní ògì ń lò ní, because I don't understand. O tún ní ẹfọ́nṣì, ó wá gbé picture mi sókè. Ẹ̀ Àṣàbí kéré sẹ̀ tání ẹ́ as in tání ẹ́? Èmi Àṣàbí o, mo ò mọ̀ ẹ́, mi ò gbórúkọ ẹ rí. Ogún ẹ̀gan kò ní gbòǹgbò débi pé èèyàn fẹ́ dìrọ̀ mọ́ o, ò jẹ́ nǹkan kan. This is a free publicity for you. Mo sọ pé mi ò ní fún ẹ tẹ́lẹ̀, but mo rí pé o ní ìdẹ̀. Ṣebí Àṣàbí náà ló jẹ́ kí page ẹ̀ máa trend. Ó sọ fún ẹ pé strength tàṣàbí simple ní ògo tó máa ń dìrọ̀ mọ́ ni. Ó yá, ó ti gbẹ́nu sí, ó ti tap ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò like online drama, torí mi lè jẹ́ kẹ́ wá sọ mí di wèrè, mi ò lè jẹ́ kẹ́ wá sọ mí di olórí burúkú bíi yèyé mẹ́ṣọ́ yín. Tẹ́pẹ́tẹ́ anybody bá ti come fún mi, màá máa come out. Lẹ́yìn eléyìí, mi ti wá ní ṣe fídíò kankan. Ẹjọ́ yín jẹ́kọ̀ọ́ iṣu ẹni ní tọwọ́ ẹni bepo ibi tó rí jẹ́ ìdáyàn sí níyàn ń gbé. Àwọn ẹbí mi ni wọn kó ṣu wá fún ẹ̀yin lẹ́ ń ké tó fẹ́ jẹ́nu ṣu ni. Kí ló kàn ẹ́? Please o, jẹ́jẹ́ ni mo jòkó, mi kò ń jẹ̀bi ẹjọ́. I am not using kayamata. Tèmi tí mo ṣe wà, energy tèmi ní màá fi ṣe pé kíṣẹ́ mi dáa, kí n rówó náà, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá ni. If I want to use spiritual products and I am doing well, àfẹn tó bá fẹ́ borí Ọlọ́run mọ́ra ló máa ní mi ń ṣe dáadáa. Mò ń ṣe dáadáa gan gidi. So anybody tó bá jókòó sí corner, àtẹ̀yìn tẹ máa ń comment orí burúkú náà, tẹ bá rò pé ẹ fẹ́ fi comment yín, ẹ̀yin fi ń catch cruise lọ́kàn yín, tẹ̀jẹ̀ mọ́ ibi tí ó máa gbéyàn dé, tẹ fẹ́ fi push mi wọ depression, lágbára Ọlọ́run, àìsàn tó máa jẹ́ kẹ́ sá fún internet, Ọlọ́run máa gbé bá yín. Ahẹ́n, àǹtí ará UK tí ó wà òkè, mo mọ̀ pé o fẹ́ tempt mi ni. Ẹ máa gúnyàn ní kẹ́sẹ́, ẹ máa ní kó má sọ̀rọ̀, kó má pariwo. Tó bá jẹ́ pé caption yẹn pé mi kọ́ ló ń bá wí, bismillah. Bó tó bá jẹ́ pé mi ló ń bá wí, tó jẹ́ mọ̀ lọ́kàn ara ẹ̀, tó wá fẹ́ sọ mí di èèyàn burúkú, tó fẹ́ kí n dàbí aláṣejù, lágbára Ọlọ́run, tó bá fojú ọwọ́ ṣiṣẹ́, ó máa fẹ̀yìn ọwọ́ dànù ni. Àìsàn tó máa gbé, tó máa dé bá ẹ, tó òfin ní nísìnyí ọkàn, Ọlọ́run máa bá mi gbé bá ẹ. Àdàbí tí bá ti lọ page anybody lọ bú wọn rí, àbí tí mo lọ fi tèmi wú tẹlòmí lẹ̀, bóyá mo lọ comment sórí page ẹlòmí, àbí mo dá sí nǹkan tí ó kàn mí nìkan. Ẹ jẹ́ kó rí yín pé o. Àtẹ̀yìn tẹ máa ń gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀, àtẹ̀yìn oní comment, mo lè wà ní kọ̀rọ̀ yàrá mi kí n máa gbé yín ré, ẹlòmíì kan máa jagun. Ẹ jẹ́ kí orí yín kó pé. Àgbélébùú mi nìkan ni mo lè gborí burúkú yẹn fún. Ẹni tó bá bá mi dán wèrè wò, wèrè máa ṣe o. Mi ìrírí ìgbádùn o, torí èmi ṣe kí n kọjá àyè mi o. Kẹ́ ẹ jẹ́ kí orí yín pé tí mo ṣe sọ yẹn. Lẹ́yìn fídíò yìí, mi wà ní ṣe fídíò kankan mọ́. Ajá tó bá fẹ́ gbó, kó máa gbó níṣù.